Justice for Mohbad. No justice, no peace. My people, another shocking update still on justice for Mohbad. Hey, hey, omo, no be small thing o. Things really dey happen for inside this justice for Mohbad. Make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble Gary Keys. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Aka o lábẹ́ páànù tí wọ́n fàbẹ́ stọ́ọ̀dì sí, ayé ẹ̀ ti bàjẹ́. Ṣé ibi kan tó lọ fowó ṣe nìyẹn? Ẹ́ nìyẹn. Ìjà ayé fi yẹ́ làkàlàkà o, ó wá gbé ẹ lọ bá Jòsí, ó tún ti padà lọ gboko Jòsí, Jòsí tún padà sílẹ̀kùn o. Ṣébi tí ìjì ayé fi ẹ lọ nìyẹn? Ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ó ti làbàskẹ́ṣì, orí ẹ ti burú. À ń bá ẹ sọ pé kó dúró níbi tó o ti ń gbayì, ó padà lọ tẹ́ ó tẹ́ òfewé àtẹ́tẹ́ dì í. Ṣé ní yẹ̀rí ẹ fẹ́ lọ? Mo wá kọ́ni fún yẹ̀rì máa túyà gbà ń sólóde, yẹ̀rì máa túyà gbà ń sólóde. Ẹ wo yẹ̀rì Abọ́sẹ̀dé, ó ń fẹ́ lọ sọ̀tún sósì o. Yẹ̀rì máa túyà gbà ń sóló. Làwọn onílù lùlù mọ́lá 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 mọ́lá. Mo ní wèrè àṣẹ́bi tó pé yẹ̀rí ẹ̀ ló fẹ́ lọ tẹ́ ni oníranù. Amósì jẹ bí ẹran bí ẹja abó. Amósì sọ ẹnu ibi tó ti ń tẹ́ torí ìjà ayé fi mí làkàlàkà o. Ó yẹ kí ìjà ayé yẹn lọ.
Omi JK, thank you, ẹ ṣé gan ni.
Ẹ jọ̀ọ́ mà, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé nígbà tí ó wà bọ̀ ibi ayé fi mú làkàlàkà, ìgbà yẹn ó ti gba 2 million before gbà yẹn. Tó ó wá rí wípé
Waiting for pairing.
ọkà ti fó, kí lóun tún lè ṣe? No, ìgbà tó kọ ṣèbájọ ṣe máyà sí, wọ́n wá fẹ́ máa kọ́nà mi. Ìgbà yẹn 2 million. Then owó mi, àwọn owó mi
Jáde, ó jáde sí lọ́wọ́ tí kò sẹ́ni tó mọ̀. Justice for my 30,000 lára àwọn yẹn nìyẹn. So ìgbà tó wá rí pé ọkà ti fó, nǹkan táwọn èèyàn expect, wọn gbà, wọn rí gbà mọ́, right? Ìyẹn ní after gbà tó wá, after gbà tó dé láti court, tó dé láti coroner inquest, ó wá kọ ibi ayé fìmú làkàlàkà, ó tún fẹ́ wá jà wá justice team lólè. Kò dẹ̀ mọ̀ pé ẹjọ́ Kò dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ọgbọ́n, àwa gan ti gbọ́n.
Lẹ́yìn 2 million. Lẹ́yìn 2 million tí kò ṣe thank you.
Tí ò ṣe thank you, ó tún wá padà wá síta. Ìjẹ́ ayé bá fi wá la bá sọ fún yín pé wo, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìjẹ́
Àti pé ẹ mọ̀ wípé àwọn bàbá oníjì ayé náà.
ìjẹ́ ayé yẹn ò tí ì fi ẹ́ lákàlàkà, ó lọ jẹ́ olórí burúkú. Lọ́ba tún gbọ́ yí pé à kọ́ fún ẹ̀ ní àwọn ọmọ èèyàn ọ̀dà ọmọ ádámọ̀ ní gbogbo èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pariwo olórí ibú bá wa kówó wa. Lèmi náà bá bẹ́ jáde bíi ìwò kété tí wọ́n fi nọ́mọ́ justice for my 30,000.
Láyọ̀ mi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Àwọn máa gbowó yẹn lọ́wọ́ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ aláyọ̀ mi, ọlọ́wọ́ ọlọ́wọ́ fòfò rẹ̀ mí. Ẹ kú ìgbà tẹ́ ẹ̀ ń dáwọ́ mi sọ fún yín ní iṣẹ́ ẹ fẹ́ máa kiss láti wèrè yìí ni. Ebó ló bímọ ẹ̀tún pẹ̀ tiẹ̀. Èèyàn fi yín cash out ni olè yìí. Tẹ́ńkọ̀ ṣì ń gbá olè bọ́ sọ́wọ́ Abọ́sẹ̀dé ìran wọn.
Nígbà àwọn bàdó oníjì ayé gan náà.
Nígbà tí mo ráwọn afọ́jú, tí mo ráwọn oníbàárà mi, tí mo ráwọn oníbàárà tọ́ náà wá tí màá gba ládá lára wọn tí mi lọ fún wọn lówó wá jẹ́ Bọ́sẹ̀dé olè yìí. Wọ́n pa ọmọ ẹ̀ tó pọ̀ tó bá wọn mọ̀ ń bẹ̀ tó
Bẹ́ẹ̀ni, bí ìyá Mohbad, gbogbo owó yẹn bó ṣe ń gbà, ó gbọ́n gan o. Tá à ń sọ pé kò gbọ́n kankan ṣe nínú orí yẹn, ó gbọ́n gan. Ṣe rí bó ṣe wà yẹn, gbogbo owó yẹn, ó bó ṣe wà yẹn, ó ń tájẹ́ẹ̀tì bàbá Mohbad pé ah, tọ́lọ́run bá ṣe tán, bá lè rí ìjà yẹn parí, kó ń bọ́ sọ̀dọ̀ bàbá Mohbad. Tí òun ò bá dẹ̀ rí parí, òun á lè padà lọ bá babaláwo òun. Tìtọ́ ẹ̀ ló fi ń kówó sọ̀dọ̀ babaláwo yẹn náà o. Torí wọ́n ní gbogbo owó tó ń gbà, wọ́n ní ilé babaláwo ló lọ fi ń tún ṣe.
Ẹ Bọ́sẹ̀ gbọ́n ju gbogbo yẹn lọ o. Bó ṣe wà yẹn, ó ní àwọn Kò ó lè má kówó fún babaláwo eléyìí.
Ó gbọ́n, ó gbọ́n gan. Àní wọ́n ló ti ń túlé babaláwo ṣe, wọ́n ti ń kùn, wọ́n ti ń ṣe oríṣiríṣi síbẹ̀. Àti pé pàápàá gan, ṣe rí, mo rò nǹkan kan níjọ́wọ́ ń bí báyìí wípé Although àwọn tá a accuse náà a wà lórí ọ̀nà. Ṣe rí bọ́sẹ̀ woman ẹlẹ́nu jẹ́gbẹ̀jẹ̀gbẹ̀ yìí? Ẹ rántí ìgbà tán ní pé Mohbad sọ pé wọ́n fẹ́ so òun àti bàbá ẹ̀ pọ̀ yẹn, tó ń lọ káàkiri bí aṣọ àkísà tán fi nu epo yẹn. Ṣé àwọn pé gbogbo ìgbà yẹn gan wọn ló ti lọ àdúgbò bíi tí babaláwo yẹn wà, ó ti lọ sọ fún gbogbo àwọn ará àdúgbò bẹ́ẹ̀ náà wípé ọmọ òun ti fẹ́ so òun àti ẹ̀sìn òun pọ̀, bàbá ẹ̀ pọ̀, wípé wọ́n máa àwọn máa ṣe márèjì.
Ṣé àmọ́ pé òun ló gbé kú lérí bọ̀bọ́ yìí sẹ́? Òun gan lọ́wọ́ bẹ̀ sẹ́.
Òun náà ni mò ń sọ. Ṣé wàá rò pé babaláwo yẹn ó lè gbọ́ kinní yẹn pé ah, obìnrin yìí, sọ ọkùnrin mi àwa gba ìyàwó òun padà tọmọ?
Ó lọ́wọ́ bẹ̀.
Ṣé mo pé tìjú babaláwo yẹn ni? Ta ló mọ̀ bóyá rò yẹn gan ló lọ fi kí náà ṣe ń pè fi àwọn tibí yẹn pé kán lọ kán gúnra wọn pa.
Ẹ ṣe àmọ́ pé èèyàn kan náà sọ bẹ́ẹ̀, àdá fún yín, èèyàn kan ní èní kan náà ti ń jà.
Kán gúnra wọn pa. Nígbà tí wọ́n bá gúnra wọn pa, ọ̀rọ̀ márèjì yìí ò ní possible mọ́.
Ó ní èní kan náà ti ń jà, ó ní ṣùgbọ́n Ẹ̀záàlì wọ́n lọ fi sí. Ó ní èní kan náà ti ń jà tí Wùmí ti ń fún fọ́ṣọ ọmọ lọ́rùn, kò débi ikú kò bóyá ọ̀rọ̀ Mohbad ló lọ forí fa òun náà gan ń bọ̀, òun jíjí bọ̀, òun tẹnubọ ọ̀rọ̀ àgbà méjì. Ọmọ ibi tí àgbà méjì bá ti fi kinní kan mọ̀ ṣe, bí àgbò méjì bá ti ṣe kinní kan mi mọ̀mọ́ ṣe ń pòwe. Kí ló Tó rò pé nǹkan tó easy ni?
Kí ló kàn bẹ́ẹ̀?
Kí ló exactly, kí ló kàn ẹ́?
Kí ló kàn bẹ́ẹ̀?
Ìyá ẹ̀ wà ní ọkọ, ó ti bímọ mẹ́ta síbẹ̀, bí mẹ́rin. Ilé babaláwo.
Ó ti bímọ Wọ́n ló mọ mẹ́ta àbí mẹ́rin ló bí síbẹ̀, ìkan kú, ó kú méjì àbí mẹ́ta lọ́wọ́ ẹ̀.
Mo mọ̀ iṣẹ́ mọ̀ pé mo ń tẹnu mọ́, mo ní Mohbad gan bó ṣe wà lọ́rùn yẹn.
Ṣé tí irú ìyá bẹ́ẹ̀ gan bá tiẹ̀ fẹ́ padà wá sọ́dọ̀ bàbá titi ẹ̀, ṣó yẹ kí wọ́n gbà?
Exactly. Sórí orí bàbá ẹ̀ mọ̀ ni o mọ̀ gbàbọ̀dẹ̀ Ọlọ́run mọ̀ dé pàpà ń kó jọ pẹ̀lú
Ṣé bàbá tiẹ̀ ní wàá mọ̀ tọ́jú ọmọ ọlọ́mọ míì tó bí láti bòmí yẹn, yóò kó wọn wá? Bàbá tiẹ̀ ní lọ́mọ sáré kìrìkìtà tí ó tún mọ̀ fi tọ́jú àwọn yẹn.
Ẹ ṣe mọ̀ pé wọ́n ti kónú Mohbad lọ́ngbà yẹn náà, Wùmí ló ń ṣe gbogbo ẹ̀. Nǹkan tí Wùmí ṣe mọ̀ pé kí Wùmí bá lè rí wọn mú náà ni nǹkan tó bá ti fọn sínú Mohbad ni Mohbad ń fọn jáde, ló fi lo power ẹ̀ lórí bàbá ẹ̀ pé àfìgbà tó bá bá ìyá òun ṣe kinní kan. Ẹ pé bọ́sẹ̀ dé pé o lè ní gbogbo ọjọ́ tán ló kọ́kọ́ tí wọ́n mọ́ nínú hòtẹ́ẹ̀lì, ṣe mọ̀ pé wọ́n ní bàbá ò ṣe láṣọ wò, ó tún lọ sọ fọ́mọ ẹ̀ ẹ̀ sì mọ̀ pé àṣànà second, àṣànà one number one.
Wọ́n ló tún lọ sọ fún yẹn wípé bàbá ò fọwọ́ kàn wọ́n o, bàbá ò fọwọ́ kàn wọ́n o.
Ẹrú ọ̀rọ̀ wèrè lẹ́nu ẹyẹ ọmọ tó bí inú.
Ìwọ tó lọ́kọ láti 15 years ago nídòkúdò.
Àṣànà number one ní ọ̀dọ̀ ẹ̀ gan ni òun gan ló ó pín iná dé gbogbo Kòròdú wọ̀nyẹn, gbogbo àwọn Exactly, òun gangan àṣànà number one ni òun.
Oko ní kókó.
Mo ṣe sọ pé mo ní irú ẹ̀ gan lọ́lọ́run gbé fún Mohbad.
Bàbá yẹn kò fẹ́ bá sùn, wọ́n ṣà ń parọ́ ẹ, wọ́n máa gbé mọ́tò fún bàbá yẹn ẹ, tí bàbá yẹn ò bá òun ló fi òfin yẹn lẹ̀ pé tí bàbá yẹn ò bá dóhun, wọn ò ní gbé mọ́tò fún.
Exactly, òun ni òun ló ṣiṣẹ́.
Wọn ò ní fún ní nǹkan kan.
Ẹ rí bó ṣe wà Abọ́sẹ̀dé?
Ṣé kò rókò bí tó ti ń bọ̀ ni?
Ẹ rí bí Abọ́sẹ̀dé bó ṣe wà ní ìran Kéènì ni.
Oko Oko lo dódódódódó tó fi bímọ mẹ́ta níbi tó lọ kò tó ẹ.
Yàtọ̀ sáwọn iṣẹ́ rí ẹni ègún ní ìran Kéènì níṣẹ́ mọ̀ pé ìran Kéènì nínú Bíbélì alárìnkiri ni, wèrè aláṣọ ni, wèrè aláṣọ ni.
Mummy, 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 ẹ má jẹ́ ká gbàgbé pé nígbà tó lọ wo kòtò ayé lọ́dọ̀ bàbá, ẹ mọ̀ gan
Mọ́.
Náà ni wọ́n mú mọ́lẹ̀.
bóyá òun Ẹ ní sùúrù, bàbá kọ́ ló mú mọ́lẹ̀, òun ló seduce bàbá. Lady yìí, lady, she's not even a lady, this kid. Ẹ jẹ́ ká yá language Papariano.
No.
You kids, this kid, this child, òun ló lọ seduce bàbá oníbàbà.
Ẹ máa bá mi ẹ máa bá mi Fix, ẹ máa bá mi fix Ọlájùmọ̀kẹ́ sáàrin.
Ugly. Okay ma, okay ma.
Ẹ ṣe mọ̀ pé Ọlájùmọ̀kẹ́ ń tiẹ̀
Bá wa gbé fọ́tò tiwọn náà sí.
Ẹ bá wa gbé, ẹ bá wa gbé, ẹ bá wa gbé Ọlájùmọ̀kẹ́
ṣe mọ̀ yìí pé Ọlájùmọ̀kẹ́ ìyẹn ń tiẹ̀ ìyẹn máa ń fòbò ó máa ń fòbò
Ẹ fọ́tò yẹn náà sí. Ó ṣojú dúdú bí
Ní ẹ fa
gba máàkì kiri
dàdámù rẹ̀.
òbílẹ̀ nínú orí sẹ́wọ̀n.
ni.
Àwọn bàbá mẹ́ta, ọmọ mẹ́ta, bàbá mẹ́ta, ọmọ mẹ́ta, ẹ̀ àwọn olùkùsì nìyẹn.
Eléyìí náà Eléyìí náà, irúurú ń borun ọbẹ̀ kan ṣoṣo làwọn méjèèjì o.
Exactly.
Eléyìí náà ó bímọ mẹ́ta síbì kan káti ẹ̀ sí ó
Ìran
Ọmọ mẹ́fà, bàbá méjì.
bímọ mẹ́ta síbì kan, ó tún wá lọ bí mẹ́ta síbòmí, aláìlójútì ará Galatia, ó tún wá fẹ́ padà wá sọ́dọ̀ ṣé iṣẹ́ eré lèyí ń tiẹ̀, ó lè nìyẹn ń tiẹ̀, ìyẹn ó ń fọmọ ẹ̀ obìnrin, ó fi ń gba property kiri ni.
ọgbà olè ọgbà ẹ̀rí kùsì ọkùnrin lọ́rùn ẹ̀ ọmọ ẹ̀ ọkọ ọmọ ẹ̀.
Ọ̀fọ́n. Olè ẹ̀ rojú ẹ̀ bí ojú asín.
Ṣé bẹ́ẹ̀ rí bó ṣe ń wò bí ìgbà adìẹ gba búrẹ́dì lọ́wọ́ ọmọ ìkókó?
Bó nǹkan mọ̀ bójú ẹ̀ ṣe rí náà mi mọ̀ kankan mo lè fi.
Ẹ̀ olójú dúdú, ẹ wo ojú eléyìí náà.
Àwọn ìyá àsàlẹ̀ olè lé, àwọn ìyá àsàlẹ̀ olè lé irun ẹ̀ yìí, àwọn gbé
Ẹnu rí sín bí abẹ́rẹ́. Ẹ wo orí ìyá yẹn lókè bó ṣe dúdú. Ó sorí pàtẹ́lẹ̀ bí àtẹ́lẹwọ́ ọ̀bọ. Ẹ́ kò sọdún lórí àwọn pípù yìí, wọn ò dàgbà.
Ìwọ̀n ò dàgbà o. Ìdókòdó ló jẹ́ kán gbó kalẹ̀ bí ilẹ̀ Gálílì o. Ìdókòdó.
Àdàfún ní they are under 50. Wọn ò tí ì pé omi.
Ìdókòdó ló jẹ́ kán gbó kalẹ̀ bí ilẹ̀ Gálílì. Ẹ wojú.
Àti iṣẹ́ ibi ọwọ́ wọn.
Ẹ rojú rẹ̀. Àwọn
Àti iṣẹ́ ibi ọwọ́ wọn.
Anything báyìí wọ́n fẹ́ kì í bàbẹ́.
oníròbìnújẹ́ ọkàn.
Anything báyìí wọ́n fẹ́ kì í bàbẹ́.
Oníròbìnújẹ́ ọkàn. Ṣé bí Jésù lọ yẹ ọ sátọ̀ lọ? Ṣé Mohbad lọ yẹ kẹ́rù yín lọ bá?
Ẹ ṣe mọ̀ pé Ṣé mọ̀ pé Bíbélì gan sọ bẹ́ẹ̀, mọ́mì ọmọ Jésù?
Èyí olórí burúkú.
Bíbélì ní ó ní iṣẹ́ olúkúlùkù ni yóò máa tọ̀ wọ́n lẹ́yìn. Iṣẹ́ ibi wọn ló ń tọ̀ wọ́n lẹ́yìn mọ́ ṣe wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ìdókùdó wọn, ó jẹ́ kí wọ́n gbó bí ilẹ̀ Gálílì àti iṣẹ́ ibi ọwọ́ wọn.
Ah ah.
Ó yẹ ká sọ̀kò pa àwọn irú àwọn èèyàn wọ̀nyí, kò yẹ kán wà láàárín àwùjọ àwọn ènìyàn.
Ẹ rí wọn àdó wọn yún.
Ilé yìí kó lọ mọ kó bàtà ọkọ ọmọ ẹ̀ wọ̀, aṣọ ọkọ ọmọ ẹ̀, wọn ò mójú, wọn ò mọra bí olóko ńlá.
Mi ò borí ilé rẹ. Aṣọ ọmọ ẹ̀, ọwọ́ aṣọ ọkọ ọmọ ẹ̀, bàtà ọkọ ọmọ ẹ̀. Mo ní
Mummy, mummy, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà. Ṣẹ́rí, there was a day tí mò ń sọ lọ́dọ̀ àǹtí Kànfí. Mo ní spiritually fún Jùmọ̀kẹ́ láti sọ láti wọ aṣọ àti bàtà Mohbad. Mo ní ó ń bá ọmọ yẹn sùn spiritually. Oògùn ní nǹkan tó ń fi kinní yẹn ṣe. Mi ò mọ̀ bóyá àǹtí Kànfí máa rántí ọ̀rọ̀ yẹn.
Ẹ pàrọ̀ ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ kù síbẹ̀.
Ìrọ̀lẹ́ nìkan bíi 5 o'clock, between 5 o'clock and 5:30 ọ̀dọ̀ wa ni mo sọ̀rọ̀ yẹn. Now ẹ jẹ́ kí n wá, ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ kí n wá padà, ẹ jẹ́ kí n wá padà lọ sí mi mọ bóyá èèyàn kan ẹ mọ́mí láìtàn, wọ́n wá ń dárúkọ bọ̀bọ́ kan pé bọ̀bọ́ yẹn kọ́kọ́ jáde nígbà tí Mohbad ṣaláìsí, wípé ó sọ̀rọ̀ ìyá Wùnmí, bóyá ó ti ká Wùnmí, ó ti ká Wùnmí, ká ìyá ẹ̀ mọ́ ọ̀dọ̀ Mohbad, something like pé bíi kéèyàn fẹ́ lọ bá ọkọ ọmọ ẹ̀ ṣe ṣìnà.
Àwọn àgbo olóṣó.
Ìyẹn ọmọbìnrin yìí, kí dẹ̀ ló bring ọ̀rọ̀ yẹn up tí mọ́mí Láìtàn fi sọ̀rọ̀ yẹn pé kí wọ́n bá wọn wá bọ̀bọ̀ yẹn jáde, kí bọ̀bọ̀ yẹn wá tún ọ̀rọ̀ yẹn sọ, kí wọ́n wá bọ̀bọ̀ yẹn jáde, kí so kí ló mọ́rọ̀ yẹn jáde? Kàrímọ́ sọ yìí pé ìgbà tóun fẹ́ mú wá sí Amẹ́ríkà yìí pé ó yẹ kóun lọ kí wọ́n deploy òun because ó wà she's a military in this country as well, so wọ́n wá fẹ́ deploy ẹ̀ lọ síbòmí, but nítorí ìyá ẹ̀, ọmọ yẹn ò lè gba, kò lè jẹ́ kó deploy òun, reason being that pé ọkọ ẹ̀ sọ yìí pé kò gbọ́dọ̀ fi òun àti ìyá ẹ̀ sílẹ̀.
Ọ̀rọ̀ kì í síbẹ̀.
Nítorí
Torí wọ́n ó ti mọrú ìyá tán ní.
Ok.
Ok, wọ́n kọ́ síbẹ̀ báyìí.
Maisi ẹnìkan sọ yìí pé Maisi ọ̀rẹ́ Mohbad ló sọ̀rọ̀ yẹn.
Wọ́n ní
You can imagine bó woman yìí bó ṣe wà yìí, ó máa báyà ṣe, ó máa ń bá èèyàn tó máa bá ọkọ ọmọ ẹ̀ ṣe ni. That is what you see pẹ̀lú aṣọ tó wọ̀ yìí. I said it that time ni pé fún lady yìí láti lè wọ aṣọ ọkọ ọmọ ẹ̀, ọmọ yẹn ti làágùn sí náà. Ẹ mọ̀ pé tá a bá wọ bàtà náà, òógùn máa ń wà ní abẹ́ ẹsẹ̀ wa.
Àní mo ti rí fídíò kan rí, tẹ bá rí ìyá yìí àti Mohbad bọ́n ṣe ń fọwọ́ para wọn lára, ń wò báyìí pé ah ah, ṣé ìyá yìí fẹ́ dúró ọmọ yìí ni? Ọmọ yìí tó bá jẹ́ pé ọmọ yìí dá bá jọ́ máa ṣa ni, á ti dó ìyá yìí pẹ̀lú tá à ń wò yìí, á ti dò, because tọmọ yẹn bá jọ́ máa ṣa ni pẹ̀lú gbogbo relationship yìí bọ́n ṣe ń ṣe yìí, tó bá jọ́ mi èkó kan ni tó lajú gidi, á fọwọ́ gbà ìyá yẹn lọ́yàn ni. From there, á fọwọ́ gbàǹdì. From there, á wò pé ẹ kíni kíni. From there, á bọ́ṣọ lára ìyá ìyá dò. Àní ìyá yìí dẹ̀ ní owó, owó, nítorí owó òun ni gbogbo nǹkan tó ń ṣe yẹn nítorí láti gbowó.
Ó ti bọ́ ọmọ yẹn sùn spiritually now.
Àlọ́ Ọlọ́run ò ní forí jì àwọn méjèèjì.
Jùmọ̀kẹ́ ti bọ́ ọmọ yẹn sùn spiritually now.
Àtàbọ̀sẹ̀dé o àtẹ̀sùjúmọ̀kẹ́, Ọlọ́run ò ní forí jì wọ́n. Ọlọ́run ò ní mẹ́pẹ́ bú kúrò lójú wọn, torí olórí burúkú ayé ni wọ́n.
Àmín.
Ọlọ́run ò ní mẹ́pẹ́ bú kúrò lójú wọn o láì tí ì kú wọn gan. Olórí burúkú ni wọ́n. Ẹ́ ìwọ gbọ́mọ lẹ̀ lóṣù 6, ó rìn lọ ọjà pa mọ̀mọ́ jápa à ilé ìga gan o.
Oṣù 6, ṣóṣù 6 náà pè ní àbọ̀dún àbóṣù 3.
Oṣù 3 náà pé oṣù 3 Ẹ
Oṣù 3 làwọn gbé lẹ̀ àwọn já lọ.
Wọ́n já wọgbó.
Abọ́sẹ̀dé ńkọ́? The same thing, èwo ni tani Bọ́sẹ̀dé náà, ọdún mélòó ni tiẹ̀?
Àwọn Abọ́sẹ̀dé náà ó gbà tó
Bóyá oṣù mẹ́rin.
Ọdún 7, ọdún 6 bọ́dún 7 ni eléyìí ò ti bí yẹn náà
ọdún 6 àwọn náà tó dóko lọ, wọ́n rìn lọ.
Irú
Tó ṣe bàràbàrà lọ.
Olóṣù àdúgbò.
Irú ròǹbòrò làwọn méjèèjì. Irú ròǹbòrò làwọn méjèèjì.
Àwọn náà sọ olóṣù àdúgbò lọ.
Wọ́n ti fọmọ wọn sí, wọ́n ti fọmọ wọn dájọ́.
Wọ́n Oṣù 3.
Wọ́n fọmọ wọn parí ìrìn àjò wọn. Àwọn olóògbé
Wọ́n fọmọ ẹ̀yin náà ẹ ti ẹ̀yìn imagine níbo àánú ẹni tó ṣe mí, àwọn méjì péré ni o, bàbá àti ìmọ́lẹ̀. Ṣe rí àwọn yòókù adìẹ tó yàgbẹ́ sínú pọ́ọ̀tì ni wọ́n.
Jùmọ̀kẹ́ Jùmọ̀kẹ́ lọ kẹ́ Jùmọ̀kẹ́ kẹ́ ẹ̀, ó kẹ́ Kàrímọ́ sọ́wọ́ grandma Kàrímọ́ wípé òun bọ̀ because bó ṣe gbé
Bẹ̀rẹ̀ agbáde.
Pé òun bọ̀.
Kàrímọ́ dé, bó ṣe gbé Kàrímọ́ dé, kò fi extra aṣọ sí, kò sí extra aṣọ, ló bá ní òun bọ̀ o.
Kò fi nǹkan kan sílẹ̀, wọ́n ló kàn ṣe bí ẹni tó fẹ́ lọ ra nǹkan ni ló lọ.
Kò sí nǹkan kan pé òun bọ̀, òun fẹ́ sáré lọ ra nǹkan wá fún, pé òun fẹ́ sáré lọ ra nǹkan wá. Bó ṣe lọ nìyẹn. Kàrímọ́ ní títí di tí ó ṣàpè ọjọ́ yẹn pé ó ṣáà ti lọ títí títí After 15 years.
After 16 àbí 15 years.
Meanwhile, Street tó street bóyá street kejì síbi tó lọ já Kàrímọ́ sàbí street kẹta òun ló wà tó ti ń dóko.
16. 16, one and six, one and six.
Wọ́n ní ibẹ̀ ló tún ti gbé lọ bí ọmọ kejì again, tó tún ti gbé lọ bímọ kejì.
Olóṣù àdúgbò ni wọ́n.
Sister Comfy, Sister Comfy, ṣe àmọ́ pé báwọn aláṣẹ́wó ṣe máa ń ṣe nìyẹn?
Olóṣù agboolé
Ṣe àmọ́ pé báwọn aláṣẹ́wó ṣe máa ń gbọ́mọ sórí ìta nìyẹn, wọ́n á gbọ́mọ síbì kan. Exactly, gbé ayé àwọn people wọ̀nyí nìyẹn. Àwọn aláṣẹ́wó tiwọn, àwọn ní first class aláṣẹ́wó.
Wọ́n nígbà tó dé after 16 years gan.
Àwọn ọmọ ọmọ mi fàyàn kó máa lọ.
Wọ́n nígbà tó tún wá after 16 years gan, tó tún sọ pé òun ń bọ̀, wọ́n ní í ṣe ni ìyá ọkọ ẹ̀ tún wò pé ó ń bọ̀ kẹ̀, ó ti lọ́nu.
Ó tún gbé kéńgbé lérí, ó tún kiri lọ.
Dípò ti lọ́nu.
Ah,
Ìgbà tọmọ tún béèrè pé àyà òun kinní kan ní wọ́n ló sọ pé òun ń bọ̀. Ìyá wọ́n ní ìyá bàbá yẹn sọ pé kíni ó ti lọ lóòótọ́ lóòótọ́, wọ́n lá lọ́mọ ẹ̀ náà tún nìyẹn.
Ẹ̀ ṣẹ́yà wá làwọn eléyìí.
Kò sọ pé òun lọ síbi iṣẹ́, ó lóun lọ ibi iṣẹ́ lọ. Wọ́n ní aṣọ tí wọ́n ń lọ nìyẹn. À, òun ti ń lọ, òun lọ ibi iṣẹ́ lọ́jọ́ kejì. Alá eléyìí ìyá. Ẹ wo, tẹ bá ń gbọ́ mistake, definition of mistake, òun ni Jùmọ̀kẹ́ àtàbọ̀sẹ̀dé, torí ìyẹn kò ní yé gba wòtòwòtò lọ́wọ́ tèmi o. Ìyẹn Abọ́sẹ̀dé yẹn o. Tẹ bá mọ bí gbogbo wa ṣe sunkún.
Eléyìí náà nídìí wòtòwòtò. Eléyìí náà ti ń wò bí ìgbà tí nǹkan bọ́ sọnù lọ́wọ́ ẹ̀ yìí náà, ó nídìí wòtòwòtò torí ó ń lọ dáadáa tó dá gbogbo ẹ̀ lẹ̀. Òun ló bímọ tí ò wù, òun ló tún prompt ọmọ láti máa
Ìrankíran.
Olóbímọ tí ò tọ́ tó di wàhálà sí gbogbo àwọn èèyàn lọ́rùn.
ṣe bí Abímọ́wò.
Ìrankíran. Ìrankíran.
Ó tún ọmọ tún ọmọ tún bẹ̀rẹ̀ sí ní sòsì.
Ẹ rí pé òun náà ni Wùmí gan jọ. Ẹ rí àkọyìn sí ẹ pé ó jọ ti Wùmí náà.
Bẹ́ẹ̀ni.
Èmi gba ìwà tó wù kalẹ̀, tó kù, tó wù kalẹ̀ náà kọ́ ni Wùmí náà gbé yìí ló tún fi lé Wùmí lọ́wọ́ yìí. Ẹ rí pọ́n jọra wọn.
Ìyá àyà, ìyá àyà generation burúkú, ìyá àyà tó bímọ òfò, ọmọ náà tó bímọ òṣì. Kí ló dé? Ah, irú àwọn ọ̀ràn yìí yẹ wọ́n yìnbọn pa wọ́n ni, wọ́n padà yìnbọn pa yín ni kẹ́ ẹ má bàa báyé jẹ́ mọ́ o, torí ẹ má mọ bíbíkúbì ní alẹ́ o.
Ọmọ Jésù, ọmọ mi ní ó yẹ ká so wọ́n mọ́ mọ́tò ní ká máa wọ́ wọn kiri títí ẹ̀mí á fi jábọ́ lára wọn.
Ó ẹ tiẹ̀ ní ó yẹ kán kó wọn sí mọ́tò, kán kó wọn sí mọ́tò, kí náà ṣe ń pè, kán lọ gbá kòtò mí kankan da gbogbo wọn sínú ẹ̀ ló yẹ.
Èmi tiẹ̀ wọ̀, mò ń wò pé kán tiẹ̀ lọ fi wọ́n bọ̀gún, ká mọ̀ sọ̀gùn yéè kán kàn bẹ̀rí wọn dà bẹ́ẹ̀ ni.
Kán bò kán bò wọ́n mọ́bẹ̀.
Ṣé pé tó bá jẹ́ ní àtijọ́ la wà, ṣé pé irú wọn náà fòrò lé kúrò nílùú ìran wọn, ìran Abọ́sẹ̀dé àti Ìjùmọ̀kẹ́, orò ló yẹ ká fi lé wọn kúrò nílùú.
Ẹ láyé àtijọ́ Láyé àtijọ́, orò lọ́mọ fi ń lé wọn kúrò nílùú tọmọtọmọ.
Àwọn eléyìí yẹ ká máa gbé láàrin èèyàn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Inú igbó ló yẹ ká máa gbé o, àwọn àti erin ló yẹ ká lọ jọ máa gbénú erinmi lókun omi, erinmi lọ́sà ká jọ máa gbénú omi.
Wàláì tẹlifáǹtì kí tá ẹ̀ láyọ̀ ká wọn mọ́bẹ̀, kó jẹ wọ́n, kó jẹ wọ́n, kó gbé, kó fegun wọn lánu.
Àwọn yìí fún nínú omi gan, àwọn erinmi lómi, erinmi lókun gan, wọ́n kọ̀ wọ́n tí wọ́n bá gbé wọn jù sínú omi bí wọ́n ṣe wà yìí. Torí wọn ní ti ẹ̀rú bí ibo wọn lè gbé ọ lọ náà. Ìdí ògùn ló yẹ wọ́n gbé wọn lọ.
Ẹ wo ẹ wo ọ̀rọ̀ tí Àṣàkẹ́ sọ ní ṣáànà ni mo gbọ́ ọ́díò, mo gbọ́ fídíò yẹn lórí ọ̀dọ̀ kọ́fí náà ni mo ti gbọ́ tí ìyẹn jáde tó sọ tòótọ́ wípé bó ṣé Wùmí ò ní ìyá ni, wípé ètàn ṣe fún ìṣúná tán ṣe fún Wùmí, ètàn fojú ẹ̀rí ìtò kí ìyẹn náà bóde.
Ìyá ò lè bóde ta ló ṣé ẹ mọ̀ pé owó ní bá wọn ná? Ṣé ìyá nífẹ̀ẹ́ wọn ni? Ṣé rí ṣé torí rádaràda tọmọ bọ́ta tó wá sọ lánàá, ẹ màmá mi ń gbàdúrà fún mi, màmá mi nífẹ̀ẹ́ mi gan, irọ́ ló ń bẹ́ ń díẹ̀. Owó Mohbad tí
Màmá ẹ gbàdúrà fún wípé tó ṣe tó ìwà tó wù dáa àbí tèwo.
No, ó gbàdúrà fún pé kó sorí burúkú.
Ṣé bẹ́ẹ̀ gbọ́ tí ìyá yẹn sọ pé Ó ní gẹ́ẹ̀ yẹn kò kàn dárúkọ ni o. Ìyábọ̀ lẹni tó sọ fún Àṣàkẹ́ wípé Wùmí ń gbọ̀n o. Ìyábọ̀ ni o, torí ọ̀rẹ́ Ìyábọ̀ ni, ọ̀rẹ́ Ìyábọ̀ ni ọ̀rẹ́ Àṣàkẹ́ ní Ìyábọ̀.
Ṣé ẹ mọ̀?
Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀gbọ́n yìí Sunday ní pé ó lọ gbé ní ọ̀dọ̀ Ìyábọ̀ látìgbà tí ìyá ọmọ Ìyábọ̀ ti mú boyfriend wálé wọn, látìgbà yẹn ló tún wà ń bẹ̀.
Ẹ̀ ló ń sùn kiri
Ṣé
Ìyẹn ló máa sọ fún Àṣàkẹ́ wípé ń máa ń gbọ̀n ni.
ẹ̀gbọ́n ẹ̀ gan níṣe ló ń sùn kiri.
Ṣẹ́yìn rò pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún un, gbogbo àwọn tó ń pẹ̀lú ẹ̀, ṣé ẹ rò pé wọ́n ń dédé ṣe ni? Owó ló ń sọ̀rọ̀.
Ó dẹ̀ sáré jáde wá lánàá. Kò sí tó tiẹ̀ kan òun, owó tiẹ̀ ríro àṣewèrè ń kú sínú ilé díẹ̀díẹ̀.
Ah, igbó ló fi ń gbé igbó. Igbó nìyá rẹ̀ bí ọmọ ló tọrọ igbó lójú. Igbó, ọkàn ẹ̀ ò balẹ̀ rárá. Ṣé ẹ
Wọ́n
Ọmọ burúkú.
rí ẹ
ló ń gbọ̀n Wùmí, wọ́n ló ń gbọ̀n. Ó dẹ̀ ń sáré jáde wá, oní nǹkan kan ò kàn ẹ́, ó tiẹ̀ gbọ́n
igbó
Ẹ̀gbọ́n ẹ̀ sọ bẹ́ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ sọ ọlọ́kàn ò balẹ̀.
tó ń wí gan, ó tiẹ̀ lísìn.
Ẹ̀gbọ́n ẹ̀ níṣe ló ń sùn kiri bí wèrè aláṣọ, níṣe ló ń sùn kiri.
Ṣé ẹ ní sùúrù, ẹ̀yin ẹ̀kan ro nǹkan kan.
Ọlọ́kàn ò balẹ̀.
Àwa gan tá a mọ mọ́ rí, tá a rí rí rárá, tá èmi ìgbọ́ orin ẹ̀rí títí tí tó fi kú. Odidi bíi a week ni mi fi lè sùn náà yàrá tí mo wà yìí. Mi ì mọ̀ rí orí TikTok ni mo ti rí o. Ẹ wá imagine tó pa á, báwo lẹ ṣe rò pé yóò sùn? Igbó ló fi ń sùn àti kọ́lọ́ọ̀sì.
Nǹkan tẹ́mi náà rò nìyẹn wípé ọmọ èèyàn pààyàn leléyìí, èèyàn pààyàn leléyìí, báwo lára ẹ ṣe fẹ́ lélẹ̀?
Ẹ̀dá ọmọ Jésù ẹ̀dá rárá.
Ah, ó tán ni ẹ bá rí tán, ẹ rí tán ló ń dán bí ẹ̀yìn ayé.
Ara ẹ ò lè lélẹ̀. Ẹ̀mí èèyàn tọwọ́ rẹ̀ bọ̀, báwo ló ṣe fẹ́ gbádùn? Á dẹ̀ jáde wá, á tún mọ fẹ́ yín.
Ah,
Ẹ dúró, ẹ dúró. Mo notice nǹkan kan lára ọmọ yẹn, ọmọ yẹn gan ti ya wèrè jẹ́jẹ́ o. Ẹ rí bì kan tí Mohbad gbé kámẹ́rà lọ́wọ́ tó ń record báyìí, tó wá fẹ́ yín. Ẹ̀rí tó wá kò rí nǹkan kan ṣe nínú kinní fídíò yẹn o. Eyín ló kàn wá ràn báyìí bíi wèrè, ó kàn wá ran yín báyìí, ó wá ran yín báyìí, eyín ló wá ràn òun yẹn náà, eyín la rí.
ọkàn ẹ̀ ò balẹ̀, ọkàn ẹ̀ ò balẹ̀. Ọ̀
Ẹ rí fídíò kan tó tún ṣe jáde láàárọ̀ yìí náà, bó ṣe tún ó jókòó ni o, ẹ̀kan náà bó kàn gbé fídíò yẹn sójú ẹ̀ ni, ẹ̀kan náà báyìí eyín ló ràn sí fídíò yẹn, ló káwọ́ sókè, ló ràn yín, ló ràn yín sókè,
ṣé ẹ ráwọn ẹ tẹ́lẹ̀
ló mirí, ló mirí.
Yóò wulẹ̀ bọ́ sọ́lẹ̀, yóò bọ́ sáàrin ọjà máa sọ tó ń wí.
Ó sì máa ya wèrè because bó ṣe ń ṣe yìí, bó ṣe ń ṣe yìí, wẹ́ àwọn ìyá ẹ̀ lè rò bíi pé ó ń ṣakọ ni, wẹ́ ká mọ̀ wó lọ, àwa náà wà bí àlọ́ ibì kankan.
Ó máa bọ́ sọ́lẹ̀. Ah, bí wèrè ṣe máa ń bẹ̀rẹ̀ náà ni wọ́n á sọ pé ó ń soge ni, ó ń sakọ ni, idán ló ń pa tó máa fi bọ́ sáàrin ọjà. Ìgbọ́ bá bọ́ sáàrin ọjà tàpá àwọn òkà mọ́ ni wọ́n á mọ̀ pé ibi àwọn bá dé náà ibì kan ló jẹ́. Ṣé ẹ rí àwọn tó ń gbowó,
Àwọn tó sì ń tàn náà tàn, àwọn yẹn ṣe ọmọ mi, ọmọ mi, wọ́n fi ọmọ tí wọ́n mọ́nú ilé, wọ́n ń ṣe ọmọ mi, ọmọ mi, kò kárí ọmọ mi, kárí ọmọ mi, owó wọn ń lọ lóṣù lóṣù.
àwọn tó ń gbowó lọ́wọ́ ẹ̀ Àbí?
Ọjọ́ tó wá dàbí ẹ pé owó wọn fẹ́ pẹ́ díẹ̀ báyìí, wá ní ọmọ òun gan kò lóòótọ́, kò lóòótọ́ jàre, kì í sọmọ téèyàn lè gbìjà. Fẹ́ pẹ́ díẹ̀ báyìí, wá ní ọmọ òun gan kò lóòótọ́, kò lóòótọ́ jàre, kì í sọmọ téèyàn lè
Alátẹnujẹ ìyá làwọn wọ̀nyẹn, àwọn alátẹnujẹ ìyá.
lóòótọ́ jàre.
Alátẹnujẹ ìyá làwọn wọ̀nyẹn, àwọn alátẹnujẹ ìyá.
Bó láriwo ti wá o? Bó láriwo ti wá?
Àmọ́
Ó dẹ̀ pa láyọ̀ mi ni.
Tọ́ bá ti rí pówó wọn, tọ́ bá ti rí pówó wọn fẹ́ pẹ́ díẹ̀ báyìí, ẹ kàn máa rí ni tí wọ́n á máa ṣèjì ohun lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ òun gan kì í ṣe sọmọ téèyàn lè trọ́ọ̀sì jàre, ọmọ òun gan èèyàn lè gbèjà rẹ̀, èèyàn lè gbèjà rẹ̀. Ó dàbí ẹ pé òun gan ló tiẹ̀ pa ọmọ òun gan sínú ilé gan jàre. Tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, tóun náà bá ti wá gbọ́, tó bá ti wá gbọ́ pé ọ̀rọ̀ mọ̀ ti fẹ́ máa bí yọ lẹ́nu àwọn tóun fi ṣe, tóun fi ṣáájú, a bá tún sáré sanwó wọn kíákíá, wọ́n bá tún change ọ̀nà ọ̀rọ̀ ẹnu wọn pé gbogbo ẹ̀ láti gbọ́ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ láti gbọ́ tẹ́lẹ̀, tẹ́ńtọ́pìlẹ̀ yẹn àti gbọ́ tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n tó pè ń dòní tó ní jáde wá kó wá sọ fún wọn pé bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ara yín nù, kó ṣe bí ẹ pé kò dùn ẹ́, kó ṣe bí ẹ pé wọ́n ti gbé tiẹ̀ lọ, kó ṣe bí ẹ pé
Yes, ẹ ti gbé tiẹ̀. Àwọn náà tí kò jáde kó ṣe bígbà tó wò ó pa. So ẹ rí eléyìí tó wà ní, ṣé Amẹ́ríkà ló wà àbíbo ló wà, Tọ́lá ní kinní kan, ọ̀rẹ́ dídìrín.
Dublin náà ló wà níbi tó ti ń bó ọkọ tiẹ̀. Ṣé bá ń pariwo nísìn, ọkọ tóun náà gbẹnu lé nísìn ṣe bí ẹni tó ti gé tiẹ̀ lọ, ó dijọ́ tó bá mórí eléyìí náà bọ̀lẹ̀ ẹ filẹ̀.
Àyè yóò fọ tó torí ẹ̀ ní ó fi lò fọ́.
Ṣé gbogbo àbí ọkọ oní ògbérú eléyìí sínú ilé?
Tí ó dẹ̀ mọ gbọ́rú language tó ń jáde lẹ́nu ẹ̀ yìí, tí ò ní tètè mọ bí ó sì mọ palẹ̀ mọ́ ẹrù rẹ̀ díẹ̀díẹ̀.
Má ṣe mí léṣe.
Ó di ijọ́ wọn bá gbórí rẹ̀ náà bọ́lẹ̀ káwa ń bíbà.
Onínà.
Ṣé yẹn máa lọ́kọ ni oníròbìnú jẹ́ ọkàn ló náà.
Ìdajì wọn ò lọ́kọ wọn ṣe bẹ́ẹ̀ gbọ́ sórí wọn ní inú wọn rán wọn lọ, ọkọ wọn lọ ẹ̀wọ̀n, inú wọn ọkọ wọn arọ ni mí ò lọ́kọ rárá.
Kẹ́rì kan ṣe máa rẹ́rìn bí ẹkún ọ̀bọ ni.
Ẹ a máa rẹ́rìn bí ẹni tó ń sunkún. Àbẹ́ẹ̀rí oríṣiríṣi èèyàn ló wà ní ayé yìí, ẹ tún wò yẹn náà. Mi ò rí irú ẹ̀ rí. Tó bá ń sọ̀rọ̀ báyìí, ẹ máa wò báyìí pé eléyìí, ẹ ti rí pé wọn ò bí eléyìí dáadáa, kò jáde láti ilé rẹ̀. Ọjọ́ kan ni mo gbọ́ lẹ́nu ẹ̀ tó ń sọ̀rọ̀, mo wò báyìí bíi pé kí n náwó láti inú kiri tí mo fi ń wo yẹn, kí n gbá lójú, kí brain ẹ̀ set padà.
Bẹ́ẹ̀ lèmi máa ṣe bó ń sunkún ni o.
Àwọn ọmọ tẹ́nìkan ò bí. Ẹni Wùmí, ìwọ ló ti pa, Wùmí, ìwọ ló ti pa.
Mo ṣe bí
Irú kí ni bàbá yẹn, báwo ló ṣe wọnú ilé yín? Ah, irú àyè wo ló fi gbà títí débi tó wọnú ilé, títí tó wọ yàrá bí tẹ́ ń sùn sí? Mo bá ìpàbó lórí burúkú ni ìyá ẹ̀ ni.
Mi máa ṣe bó ń sunkún ni mo ṣe bí Mohbad ń nà látẹ̀yìn ni.
Àbọ̀ fẹ́ ṣòfò ni. Ah, ah. Mi ò rírú ẹ̀ rí o, wàláì, mi ò rírú àwọn èèyàn bíi irú eléyìí rí. I don't know bóyá environment tẹ́mi dẹ̀ gbé ni.
Àbí
Ah, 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 no.
no No, ṣe rí tó ṣẹlẹ̀, Mohbad really tàn mọ́lẹ̀ sí gbogbo nǹkan tó wà lórílẹ̀‐èdè ayé ni o. Ó ní irú gbogbo tó ṣẹlẹ̀, torí ta ló mọ̀ pé irú àwọn ẹranko báyìí wà ní lórílẹ̀ ayé.
Báwo mo ṣe máa ní mo lọ́kọ, bàbá ọkọ mi, ibo ló fẹ́ wọ̀ nínú ilé tí ò lè wọ̀? Ibo ló fẹ́ wọ̀ tí ò lè wọ̀? Tìtorí ẹ̀ náà lè èpè ló èpè ń ja gbogbo wọn, tìtorí ẹ̀ náà lè pè fi mú gbogbo wọn yìí.
Àwọn Àwọn comment section, wọ́n tún fẹ́ change topic mọ́ wa lọ́wọ́. Wọ́n tún ní òbí ti jápa. Ẹ tún fẹ́ change topic. Ẹ já máa à ń fún àwọn àgbàyà, à ń fún wọn jẹ lọ́wọ́. Ẹ tún fẹ́ change topic mọ́ wa lọ́wọ́. Ẹ jó jápa náà, ṣọ́kọ ẹ ní kì í ṣọkọ Ìyábọ̀ náà.
Kì í ṣọkọ ẹ, kì í ṣọkọ ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ṣe wọ́n fi wọ́n fi wọ́n fi wọ́n kàn fi ń ṣe, wọ́n fi ń ṣe ṣóò tẹ́lẹ̀ náà ní ṣóò náà jọ ń ṣe.
Kì í ṣọkọ ẹ, ó kàn lọ dóní. Ó lọ dóní.
Ọmọ ẹ̀ náà tán mú lọ Tanzania náà, wọ́n lọ ń ṣe ṣóò nígbò báyà fúnra náà máa tún jáde wá tí wọ́n máa ní ṣóò ni. Tó bá yí wọ́n tẹ́lẹ̀ náà ní wọ́n tún jáde wá wá ní ṣóò ni.
Àwọn àwọn èèyàn Àwọn èèyàn mọ lógo wọn ni. Ṣé bẹ́ẹ̀ rí bó ń ṣe ń jójó yàkáwò dagini dagini ẹsẹ̀ méjèèjì, ṣé jó nìyẹn àbí règbè?
Ẹ̀rọ náà tó bọ́ta ń jẹta kán bá wọn dúpẹ́ o. Tó bá délẹ̀ tán wá ní ohun mẹ́ni tó ń ṣe wọ́n, àwọn fúnra kọ́nà bòde tán polówó.
Ṣé mo kò sẹ́ni tó ń ṣe wọ́n, torí gbogbo tó ń sọ lórí íńtánẹ́ẹ̀tì kan ṣe gbogbo ẹ̀ lóòótọ́ náà? Ṣé ẹ rò pé gbogbo ẹ̀ lóòótọ́ ni? Tọ́ bá mọ̀ jọ tí wọ́n ń jó bí ẹni ó fẹ́ wọjà bẹ́yìn, èmi ò máa ń èmi ò fà sí wọn mọ́.
Òun náà ni mò ń sọ wípé because nísìn Ojókòó ti tẹnìkan, ó ní kó má jẹun ọmọ, ìwọ ló fẹ́ jẹun ọmọ ẹlòmíì, ìwọ dẹ̀ wá jókòó, ìwọ fẹ́ jẹun ọmọ tiẹ̀, gbogbo wọn ti ń ṣerú ẹ̀. Àwọn tó máa ń bá wọn dànù tán bá gbé tán dànù fún wọn tán náà nísìn ojú àwálẹ̀ a máa sunkún síta ègé pé "Ah, àwọn ọmọ ẹni táwọn."
Wọ́n lọ́lọ́run wọn fọ̀run kẹ́ wù wọ́n o, RIP o. Tó ti padà jásẹ̀ ni, torí yóò padà jásẹ̀ náà ni, kò sí kọ́lọ́run tiẹ̀ bá wa mú lọ, kó bá wa dá ìmọ́lẹ̀ padà. Òkùnkùn ló ń kó bá wa mú lẹ̀, kó bá wa tàn mọ́lẹ̀ padà sáyé ẹ́. Ká mọ̀ kọ RIP o, torí wọ́n ti ń ṣe justice fún tẹ́lẹ̀ already, so kí justice ẹ̀ ó lè complete.
Àwọn náà wọ́n dẹ̀ ṣe fíìmù Kọ́lédowó tó bímọ 10 tí òkú kankan, tó polówó títí tí òkú kankan. Ẹ́.
Olórí burúkú làwọn yẹn, àwọn Ìyàbọ̀ òfò.
Ah, Ẹ jẹ́ kí Ẹ já jẹ́ kí Elizabeth Elizabeth ṣe wà ń bẹ̀.
Olórí ibú ni wọ́n, eléébúkú. Eléri burúkú mẹ́ta tí ò ṣeé pín méjì. Ok ma.
Elizabeth Motajoyinkaya, are you there? Motajoyinkaya, are you there? Elizabeth.
Hello.
Hello.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o.
Yes.
Ah, sister mi, dúpẹ́.
Ẹ bá wa gbẹ́nu sí mic.
Ó ga jù àti gbẹ́nu sí wáyé.
A lọ dàrú lọ́dọ̀ dìdà ìjà láàárọ̀. Mo ta mọ́ bọ́ ìbáyọ̀ wógan wògan yẹn ni. Ẹ kú iṣẹ́, Sister Comfy.
Ẹ ṣé mà.
God bless you.
Olórí ibú mọ̀ ní Àlíkò, olórí ibú mọ̀ ní Àlíkò lórí pẹ́pẹ́yẹ.
Ah, but mo like the Naija yẹn o, intelligent man, very intelligent.
Ah, ó mọ̀ bó ṣe ń lọ. Dìnẹ̀jà mọ̀ bó ṣe ń lọ. Èmi gan fúnra ẹ̀ ló láìpẹ́.
Ah, very intelligent. Ó ń dá wọn lóhùn, bẹ́ẹ̀ ló ń dá wọn lóhùn. Ah, kò fi chance yẹn lẹ̀ rárá. Ó dàbí Sister Comfort náà ni. No time for nonsense.
Dìnẹ̀jà ní ọmọ ẹ pé ọ̀rẹ́ mi ni ẹ oníwà gba wòtòwòtò. Ó bá yọ mo máa sọ fún ẹ.
Yes, ó sọ níbẹ̀rẹ̀. Ah, ó sọ o. Ó ní wo wọ́n máa dábù ẹ̀ ń bí báyìí, wọ́n máa hàn ẹ́ jẹ bí.
Mo ní
Ah, pẹ̀lẹ́ ìyá Mohbad o, ó kù tiẹ̀ o. Ó kù tiẹ̀. Abọ́sẹ̀dé. Ẹkún alẹ́ ẹ̀ ló ń tọ́jú pamọ́ yẹn. I'm telling you, ẹkún alẹ́ ẹ̀ ló ń tọ́jú pamọ́. Kò ní ìdí káwọn èèyàn tiẹ̀ máa bẹ̀ ẹ́ pé kó o sọ̀rọ̀. Ó ń pẹ́ kó tó má sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀, kò ní dáa fún ẹ. Ó lọ ṣe olórí burúkú.
Àmín.
Ah ah, kí ló dé ọmọ tó ti fi abẹ́ ẹ tó fi bí tí gbogbo eléyìí dẹ̀ ń ṣẹlẹ̀, ó ṣojú bí ojú ọ̀bọ. Wọ́n ò jẹ́ ńlé o, gúgú jẹ́ ńlé orò, wọ́n ń dáwó fún ẹ lọ́tùn, wọ́n ń dáwó fún ẹ lọ́sì.
Ẹ̀rẹ́nu ẹ̀bẹ́nu bí ẹnu mọ́kí ẹnu ẹlẹ́nu mọ́kí.
Ẹ bí ẹ Kí ló dé? Mi tiẹ̀ tí
Ẹ̀rẹ́nu wíwọ́ bí apá ajá.
Mi ìbúyàn báyìí rí other than pé kí nǹkan praise bàbá yẹn, kí n encourage ẹ̀, but this woman is so annoying.
Ìyẹn Olójú òbúkọ lóòótọ́ dẹ̀ ni olójú òbúkọ ni olójú òbúkọ.
Very annoying. Honestly. Eh? Ah, lọ́ọ̀ má jẹ́ pé káwọn ọmọ wa ṣìyàn, má dẹ̀ jẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ látọ̀run kán kó sínú òbí burúkú ni. Ó ń lọ
Ẹ rí pé ó ti ń lóyún sẹ́nu ni.
Honestly, ó ń lọ̀rọ̀ bọ́sẹ̀ yìí. Ẹ́ ọmọ ológo ọmọ ológo kú mọ́ ẹ lọ́wọ́, wọ́n wá ń bẹ̀ ẹ́ kó sọ̀rọ̀, òun sọ kátikàti.
Ẹ rí pé ó ti ń
Ẹ́ ah, Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú bàbá yẹn lèmi máa fojoojúmọ́ gbàdúrà fún, kọ́lọ́run bá wa lọ́ra ẹ̀mí ẹ̀. Gbogbo ohun tí Mohbad ò dúró ṣe fún un, àwọn ọmọ ẹ̀ tó kù yẹn, wọ́n máa ṣe fún un ní ti dáadáa lágbára Ọlọ́run. Kò dẹ̀ ní kú kú kankan. Á dẹ̀ máa gba justice yìí o. Ọkàn mi ò tiẹ̀ ṣe, honestly speaking. Then ìwọ Wùmí, ó better. Mo máa ń sọ tí bá ti pè tí mò ń bá bàbá Mohbad sọ̀rọ̀.
Waiting for pairing.
Tó o bá jẹ́wọ́, last last
Paired.
Disgrace àgbáyé ni kò ní, it's not.
Ìyá mi wà sàlẹ̀ látàárọ̀, mi ò mọ wáyé tán tí ìfẹ́ gòkè. Wọ́n sọ̀rọ̀ lu yín, ogun ìran ń jà yín, ogun ìlú ń jà yín, ogun ayé tún ń jà yín, orí yín ti burú. Báwo lẹ fẹ́ escape mẹ́ta? Báwo lẹ ṣe fẹ́ escape? Ó wá ń sá kiri. Mo kàn wò ó báyìí pé ọ fúnra ẹ ló fẹ́ yẹ kán lọ dájọ́ kú fún ẹ. Wọ́n máa wò bí ẹlẹ́wọ̀n tó sá wọlé ni ẹ, toró yàtọ̀ sẹ́lẹ̀wọ̀n náà. Ó gbẹ́ lẹ́nu gbẹ́ ní gbogbo ẹ̀ ṣe lójú ẹ̀ dúdú bí ojú nànà àmùrè. Olórí ibú, ìwà ìkà ò jẹ́ kó jọ̀lọ̀, kò jọ̀lọ̀ láwọ̀, kò jọ̀lọ̀ lóhùn, kò jọ̀lọ̀ lọ́pọlọ. Nonsense woman, ìyá òṣì. Ó kọrin, kí ló ṣe láyé? Ìyá òṣì, abara ẹgẹẹgẹ, abara tọ́lá bí ara panlẹ̀ ègùn, olóṣì, nonsense woman. Ìjì ayé bí ẹ làkàlàkà o lábẹ́ páànù tí wọ́n fàbẹ́ stọ́ọ̀dì sí, ayé ẹ̀ ti bàjẹ́. Ṣé ibi kan tó lọ fowó ṣe nìyẹn? Ẹ́ nìyẹn. Ìjà ayé fi ẹ́ làkàlàkà o, ó wá gbé ẹ lọ bá Jòsí, ó tún ti padà lọ gboko Jòsí, Jòsí tún padà sílẹ̀kùn o. Ṣébi tí ìjì ayé fi ẹ lọ nìyẹn? Ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ó ti làbàskẹ́ṣì, orí ẹ ti burú. À ń bá ẹ sọ pé kó dúró níbi tó o ti ń gbayì, ó padà lọ tẹ́, ó tẹ́ òfewé àtẹ́tẹ́ dì í. Ṣé ní yẹ̀rí ẹ fẹ́ lọ? Mo wá kọ́ni fún yẹ̀rì máa túyà gbà ń sólóde, yẹ̀rì máa túyà gbà ń sólóde. Ẹ wo yẹ̀rì Abọ́sẹ̀dé, ó ń fẹ́ lọ sọ̀tún sósì o, yẹ̀rì máa túyà gbà sóló. Làwọn onílù lùlù mọ́lá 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 mọ́lá. Mo ní wèrè Àṣẹ́bi tó pé yẹ̀rí ẹ̀ lọ fẹ́ lọ tẹ́ ni oníranù. Amósì jẹ bí ẹja abó. Amósì sọ ẹnu ibi tó ti ń tẹ́ torí ìjà ayé fi mí.
Ah, ó ga o.
Waiting for pairing.
Máa wá o. Ṣé ẹ gbádùn ẹ̀? Ṣé ẹ gbádùn ẹ̀?
Abọ́sẹ̀dé, pẹ̀lẹ́ tiẹ̀, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má sunkún mọ́, má sunkún mọ́, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ó ga ṣá, ẹja máa lọlé.
Bẹ́ẹ̀ yẹ kó kọ́kọ́ tẹ̀lé wọn tí kò lọ́tẹ̀. Kò sí tẹ́ fẹ́ ṣe sí.
Ẹja máa lọlé.
Wọ́n sì pé bàbá ní ọ̀sán tó pọ̀ mọ́ ló bá ti bọ́ síta ní gbogbo àwọn tá a gbé ọ sórí.
Mo fẹ́ create
Àwọn ọjọ́ wọn sọrí ẹ̀ mọ́lẹ̀ ló.
Mo fẹ́ bá bàbá Fálànà.
Ìjì ayé padà sórí ẹ̀ mọ́lẹ̀ ni.
Mo fẹ́ bá bàbá Fálànà po nǹkan kan lórí fídíò tó ṣe yẹn.
Tí ẹ kọ̀ǹtínú ọ̀rọ̀ yín mà.
Mo ní mo fẹ́ bá bàbá Fálànà, mo fẹ́ bá po nǹkan kan lórí fídíò tó ṣe yẹn. Ṣe gbọ́? Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ. Mo fẹ́ ṣe fídíò kan.
Àgbọ̀ yín o, hello.
Ṣé à
Hello. Hello.
À ẹ má bínú, ẹ gbọ́ mi, ẹ má bínú, ẹ má bínú. Mo ní pé mo fẹ́ máa lọ. Mo ní mo fẹ́ bá bàbá Fálànà po nǹkan kan pẹ̀lú fídíò tó ṣe yìí. Mo fẹ́ bá po nǹkan kan, so ẹ jẹ́ kí n máa lọ. Ṣó ti yé yín bẹ́yẹn?